Inú burúkú ló ń bí ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí o, tó sì jẹ́ pé wọ́n ní àwọn agbẹnusọ Tinubu náà pàápàá nílé iṣẹ́ ààrẹ, inú tiwọn náà dùn sí ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Òkìkíọlá Ọbásanjọ́, tí wọ́n ní bàbá náà ọ̀rọ̀ tó sọ ní ìlú Àbújá lórí ìjọba Tinubu, pàápàá bó ṣe pọ́dún kan, tó sì jọ pé ọ̀rọ̀ náà ó ti ń di ariwo, ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Ọbásanjọ́ sọ lásìkò tí wọ́n ń ṣe ètò kan fún ọkùnrin kan tó ń jẹ́ Paul Ajé, ìyẹn tó pè ní Paul Ajé Colloquium, tí ọkùnrin kan tó ń jẹ́ Paul Ajé tí wọ́n ṣe ní ìlú Àbújá lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 26 oṣù karùn-ún tá a wà yìí? Ìní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ̀ tú àṣírí yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé nǹkan mẹ́ta ni Tinubu ti kùnà láàrin ọdún kan tó fi ṣèjọba, tó sì ní nǹkan mẹ́ta náà ló ń fa wàhálà lórílẹ̀‐èdè yìí, nítorí pé méjì inú ẹ̀ ló ti fẹ́ bayé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Ọbásanjọ́ ní owó ìrànwọ́ epo ìyún sọ́bsidì tí Tinubu yọ, ó ní bó tiẹ̀ jẹ́ pé tó lẹ́tọ̀ọ́ tó yẹ kó ṣe rìn, ṣùgbọ́n lọ́nà tó fi ṣe, ọ̀nà téèyàn tó fi hàn pé kò mọ̀ nípa ìjọba ni. Ó ní tó bá jẹ́ pé mọ̀ nípa ìjọba, tí èèyàn ṣe ń yọ sọ́bsidì ò yẹ kó fa ìnira àti wàhálà sílùú, ṣùgbọ́n níbi Tinubu ṣe yọ ló kó ọ̀pọ̀ ọmọ Nàìjíríà sínú ìnira báyìí. Ó níbi Tinubu bó tún ṣe yọ sọ́bsidì lórí owó dọ́là, tó fẹ́ sọ owó dọ́là ní èyí tí wọ́n ń tà ní ọjà òkùnkùn àti inú báǹkì, black market and for official market, tó fẹ́ sọ di bákan náà, ó lè tó kó àwọn ọmọ Nàìjíríà sínú ìnira. Oníkàní Tinubu mọ̀ ń pọ̀rọ̀ ajé ni, ó lọ́gbọ́n téèyàn fi ń ṣe é tí ò ní mú wàhálà wá. Ó tún jẹ́ kó di mímọ̀ ní pé bí wọ́n àwọn ológun ṣe fipá gbàjọba ní Niger tí Tinubu fẹ́ dá sí tó fẹ́ ṣígun wọbẹ̀, ó ní lẹ́yìn náà tó dáa. Ó láwọn ọ̀nà ńlá mẹ́ta rèé tí Tinubu ti pàdánù. Ọbásanjọ́ wá tú àṣírí kan èyí tó bí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nínú, pàápàá ọmọlẹ́yìn Tinubu, ìní bó ṣe ní ilé ìfọpo yan àwọn rìfáínrì tí Tinubu ń ṣèlérí pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́, ó ní ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ láíláí. Ó ní nígbà tó ń ṣèjọba Nàìjíríà, àṣírí ìtúsóun lọ́wọ́ lọ́dún 2007, èyí ló ń fi rí pé ọ̀nà àbáyọ kankan ṣoṣo tí ilé ìfọpo Nàìjíríà fi lè ṣiṣẹ́ ìní kó kúrò lọ́wọ́ ìjọba, káwọn gbé fàlà aládàáni. Ó lóun ti ṣètò eléyìí, ṣùgbọ́n tẹ́ni tó gbàjọba lẹ́yìn òun ni olóògbé Umar Musa Yar'Adua tó fagilé kọ́ńtíráàtì náà, tó dá owó náà, ìyẹn owó bíi 700 mílíọ̀nù dọ́là, $700 million, tó dá padà sápò ìjọba Nàìjíríà páwọn kò ṣe mọ́. Ọbásanjọ́ wa jẹ́ kó di mọ̀ pé lórí ètò ààbò Nàìjíríà, Tinubu náà kùnà o. Ó ní ọgbọ́n kan tí Tinubu tún lè dá ìní kó lo ọgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti agídí. Ó ní àwọn tó ń da ìlú rú, tí ọ̀rọ̀ wọn bá gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó fọwọ́ pa wọ́n lórí, kó bá wọn jíròrò. Ó ní ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ wọn bá gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣínà fún wọn, kó pa wọn nípakúpa. Látìgbà tí Ọbásanjọ́ ti sọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé iléeṣẹ́ ààrẹ wọn ò tí ì fún lésì ìdásíkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, nítorí pé àwọn kan ní n tó bá wù ẹlẹ́nu kó fẹnu ẹ̀ sọ ìlọ̀rọ̀ yìí mà ti ń jà rìnrìn. Bẹ́ẹ̀ ni ló ń bí àwọn ọmọlẹ́yìn Tinubu pé ó ṣe jẹ́ Ọbásanjọ́ nìkan ni ló máa ń sọ̀rọ̀ gbogbo gbà láàrin àwọn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ní kò síjọba kan tó mọ̀ ṣe ní ojú ẹ̀, tí wọ́n sì ní kí ló dé tóun náà rí àṣìṣe ẹ̀ pé òun náà ti ṣèjọba sẹ́yìn tí nǹkan ò lọ dáadáa lásìkò ìjọba ẹ̀ náà. Ṣùgbọ́n o, báwọn ọmọlẹ́yìn Tinubu ṣe ń bọ́ Ọbásanjọ́ ní làwọn kan kan sára sí pé òtítọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni, àti pé gbogbo ohun tí Ọbásanjọ́ ń sọ, òdodo ọ̀rọ̀ pọ́nbélé ni.